Àwọn Ọlọ́run, ọba tó dá mi sí o títí dòní, ìyìn ló ń fẹ́. Ẹ sì bá ń kọ́ ẹ pé ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ọba tó dá mi sí láì gbowó láì gbobì. Ìyìn ló ń jẹ bàbá mi. Bàbá mi tí kì í jẹ banana. Bàbá mi tí ò ní jẹ pòrérò. Bàbá mi tí ò ní jẹ ṣokolé. Wọ́n pé ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹ bàbá mi. Ìyìn ló ń fẹ́. Ọpẹ́ ló ń jẹ Olódùmarè. Bàbá mi tí ò gbowó kó tó dá mi sí. Bàbá mi tí ò gbàbẹ̀ tẹ́lẹ̀. Ìyìn ló ń fẹ́. Ọlọ́run yanu alábẹ́nu àsásí. Ọ̀rọ̀ mọ níṣẹ́ títú fàyà tì í. Gbanigbani tí à ń sáyà Ọlọ́run ọ̀run. Ìyìn ló máa ń fẹ́. Ìyìn náà ni mo mú wá fún ọ. Mọ́sá ìwà gbà á lọ́wọ́ mi. Mọ́sá ìwà gbà á Ọlọ́run yanu. Ìyìn ló ń fẹ́ ológo jùlọ. Bàbá mi tí ń ṣọ́ mi láláì gbowó. Bẹ́ẹ̀ ni ìyìn ló ń fẹ́, ọpẹ́ náà ló ń jẹ bàbá mi. Ọpẹ́ ló ń jẹ Elédùmarè nítorí pé òun náà ní ń ṣọ́ wa, òun náà ní ń kẹ́ wa, òun náà ní ń gẹ̀ wá bí ẹyin ojú. Bá ti ń sùn, bá ti ń jí, à ń gbápá wa, ó ṣe ń gbé, à ń gbéṣẹ̀ wa, ó ṣe ń gbé. Kí lẹ wà bá ń fún Elédùmarè padà bí ò sọ pé? Kí lẹ bá ń fún padà bí ò ṣe yìn? Kí lẹ bá ń fún bí ò ṣe pé kí ni ká bá rúbúrúbú níwájú ọba àwọn ọba ká máa pé mo mọ̀ ọpẹ́ wá, mo mú yìn wá o, gbọ̀pẹ́. Ẹ́ dìgẹ́gẹ́ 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 gbọ̀pẹ́ sà. Ọpẹ́ olóore àdáàdá tán. Bẹ́ẹ̀ ni lọ́wọ́ Elédùmarè ọba mi. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ ẹ̀ní, ẹ jẹ́ àjọ máa kí, kájọ máa kí, kájọ máa gbé ìgà, ká máa sọ fún yín pé ọpẹ́ náà la mú wá, mọ́sà ìgbà lọ́wọ́ wa nítorí pé kò gbowó, kò gbobì, kò sì gba nǹkan kan lọ́wọ́ wa kó tó dá wa sí, kó tó máa pa wá mọ́ bí ẹ̀yin ojú. Kí máa fi eléyìí kí máa fi kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ sì wọ́n ń pè mí, ẹ pè mí ní Aláṣàkẹ́. Bẹ́ẹ̀ sì wọ́n ń pè mí, ẹ pè mí ní Èdìdí Ìfẹ́. Gbogbo ẹ̀ náà ló ń bá mi lára mu, ń bá mi, ẹ́, ní ó bá kọ́lọ̀ mi mú gẹ́gẹ́. Ó bá kọ́lọ̀ mi, ó bá kọ́, ó bá mú, ó bá mú, ó bá mú. Ẹ yó, a ti balẹ̀ bíbà lórí Kaftan Television Yorùbá náà nìyẹn lóòrè ní ẹ̀sìn mọ̀. Tá a bá ti dé nínú àwọn àyájọ́ báyìí, èmi àti àwọn akíkanjú ọ̀dọ́mọdé náà la jìjọ máa ń wá. Àwọn ọ̀dọ́mọdé tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà níbí. Bó bá tó àsìkò, mo ojú wọn, mo mú wá, ẹ sì rí i. Ní báyìí, pàtàkì ọ̀rọ̀ tá a fi gbára wa níyànjú, òun náà ni mo pè ní mọ̀ jẹ́ elétí dídi ọmọ. Mọ̀ jẹ́ elétí dídi ọmọ. Mọ̀ sì jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ọmọ. Mọ̀ ya ọmọ aláìgbọràn. Àwọn bàbá mi lọ́jọ́ wọn àná tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n sì máa ń kọ́ wa lórin òun. Nígbà ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, ó mọ̀ gbọ́, ẹ̀yin ọmọdé, ẹ mọ̀ ṣe bí ewúrẹ́, ewúrẹ́ aláìgbọràn. Ó túmọ̀ sí pé ẹran ewúrẹ́ ni kì í gbọ́ràn. Bẹ́ẹ̀ bá lé ewúrẹ́ níbí báyìí nísìnyí pé gbégbégbégbégbé, ká ẹ tó ṣẹ́jú pẹ́ yóò sì tútù padà dé. Ibi tẹ́ ẹ ti lé òun, ibẹ̀ ni ó padà sí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọ́n sì ti wá sọra wọn di ẹran ewúrẹ́ aláìgbọràn. Nítorí ẹ ni mo ṣe ń ṣe àtótónu lóòrè ní pé mọ̀ jẹ́ elétí dídi ọmọ. Ẹni sáwò, ọmọ aláìgbọràn, ìmọ̀ ń kó bá èèyàn ni. Bó o bá jẹ́ ọmọ aláìgbọràn, Kò sẹ́ni tí ò fẹ́ bẹ́ẹ̀ ṣe. Àwọn ọ̀rẹ́ ò lè nífẹ̀ẹ́ rẹ. Ìyá àti bàbá tó bí ẹ gan, wọn ò lè fẹ́ràn rẹ. Bọ́n bá ní ẹ lọ pé lágbájá pé ẹ ta ni? Ẹ mọ̀ pé débí o. Ọmọ tí ń gbọ́ràn. Bí ìyá rẹ bá fẹ́ ra nǹkan, bí bàbá rẹ bá fẹ́ ra nǹkan fún àwọn ọmọ tó kù, bọ́n bá ní ò ní ra ti lágbájá, yóò pé ta ni ó ra nǹkan fún ọmọ aláìgbọ́ràn. Ó túmọ̀ sí pé bí wọ́n bá máa ń bá ọ sọ̀rọ̀ tó ò bá kí ń gbọ́, táwọn ìyá àbí àwọn alágbàtọ́ àbí àwọn òbí rẹ, bọ́n bá máa ń bá ọ sọ̀rọ̀ bó ò bá kí ń gbọ́, ó ti di ọmọ aláìgbọ́ràn nìyẹn. Tó bá yẹ gbogbo nǹkan tí wọ́n bá ní kí ìwọ ó má ṣe ló máa ń ṣe. Bí ìyá rẹ bá ní, "Fúnkẹ́ o, wá rè bá mi fabọ́ o." Ìgbà yẹn ni wọ́n lọ jókòó ti eré àgbéléwò lórí tẹlifíṣàn ló mọ̀ wò ó. Mọ̀mọ́ rẹ ó máa pé, "Fúnkẹ́, látàárọ̀ mo tí ń pè ọ́ kó wá bá mi fabọ́." Ó pé mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ tí lè ṣú. Bóyá mọ̀mọ́ rẹ fẹ́ kí ìwọ wá rè bá òun ṣe iṣẹ́ ilé kan. Dé alé o, wá rè bá mi gbálẹ̀. Ìgbà yẹn ló pé, "Ẹ́n, mò ń bọ̀." Ó bá yọ́ bọ́rọ́, ó ti rè gbá bọ́ọ̀lù. Ó ti di ọmọ aláìgbọ́ràn. Inú ìyá rẹ ò sì lè mọ́ dùn sí ọ gẹ́gẹ́ bí ọmọ aláìgbọ́ràn. Nítorí ẹ ni mo ṣe ń fọn rere. Bó o bá fẹ́ kí inú àwọn òbí rẹ kó máa dùn sí ẹ, má yọ ọmọ aláìgbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà táwọn òbí rẹ bá ti ń pè ọ́ pé wá rè ṣiṣẹ́ kékeré, wá rè ṣiṣẹ́ eléyìí, wá rè ṣe tọ̀ún, kó o tètè múṣẹ́ náà lọ́kùnkúndùn, kó o tètè ṣe é, kó kúrò ńbẹ̀. Ó rí i pé inú àwọn òbí gan ó mọ dùn sí ẹ. Àsìkò tó bá yẹ kó gbéwèé, kó o tètè gbé, kó rè é ká. Nípa ṣíṣe eléyìí, ìwọ gan ó rí ìwúrí látọ̀dọ̀ àwọn tó jẹ́ òbí, látọ̀dọ̀ àwọn tó jẹ́ alágbàtọ́. Gbogbo nǹkan tí ìwọ pàápàá tó sì ń dáwọ́lé yóò mọ̀ lọ dédé. Ẹ pé bí mo ti ń sọ̀rọ̀ yìí, mò ń sọ lọ sọ́dọ̀ àwọn ọmọ kéékèèké, kì í sì ṣe fún ọmọ kéékèèké nìkan. Àwa tí a ti jẹ́ àgbàlagbà, ẹ má jẹ́ ká ya aláìgbọ́ràn. Ẹ má jẹ́ ká máa mọ̀ ọ́ tán. Bàbá rẹ ni tó sì wá létí inú, ẹ sì jẹ́ á gbàmọ̀ràn. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ tiyín Ọlá Èdìdí Ìfẹ́. Ètò ìjíròrò òwúrọ̀ tẹ̀ní ó sì ń tẹ̀síwájú. Ara ọ̀tọ̀, ara ọ̀tún ló sì bá dé. Nígbà tí màá fi padà dé, ẹ ti rí èmi àti àwọn àlejò mi. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù, ẹ fi ẹsẹ̀, ẹ fi àfìràjò. Ẹsẹ̀ náà lèèyàn fi mọ́ rajò, àbí bó wá ni. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, àwọn àlejò mi, àlejò pàtàkì ni wọ́n. Wọ́n sì ti wà ń kalẹ̀. Mo mọ̀ gbága fún wọn. Wọ́n mọ̀ tí jókòó, wọ́n mọ̀ tí fẹ̀yìntì. Ah, hey, ẹ ǹlẹ́ o, ẹ̀yin àlejò mi. Ẹ ǹlẹ́ o.
Yes, ma.
Ẹ lánú kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé ma.
Ó ga. Ah, ah, ojú yín mọ̀ tutù, ó mọ̀ gúnrégé kẹ̀. Ah, ó rẹ́rìn. Ẹ̀yin ńkọ́? Ojú tí yín náà tutù, gún tí ẹ fẹ́ràn gèlè yín yìí, ó ṣe mọ́ ń bẹ́. Ah, ṣé wọ́n bá yín wé ni?
Rárá mà, èmi ni mo wé fúnra mi.
Ah, ah, ṣé mo gèlè wé tó tó báyìí? Ah, ó ga o. Ẹ̀yin ńkọ́? Ṣé wọ́n bá yín wé tiyín náà ni?
Rárá o, èmi náà mo wé tèmi fúnra mi.
Ẹ̀hẹn, ẹ wé adúrú, ẹ kọ́ sápá bí iná jẹun. Ah, ah, gèlè máa wò bẹ́ẹ̀ ni mo wé. Ta ló kọ́ yín bó ṣe ń wé gèlè? Ẹ̀yin.
Kò sẹ́ni kankan tó kọ́ mi bó ṣe ń wé gèlè o. Yes ma. Ó kàn jẹ́ bí mo kàn lè wé náà ni. Mo kàn, tá bá rí bí èèyàn ṣe ń wé, a lè mú náà ká try ẹ̀, ká practice ẹ̀.
Ẹ dẹ̀ wá bọ́ sí yín nítorí èmi gan tí mo jókòó yìí,
Ó dẹ̀ tún bọ́ sí mi lọ́wọ́ ni.
Ó tún bọ́ sí yín lọ́wọ́ ni.
Yes.
Ẹ jẹ́wọ́ lẹ́rọ̀.
Yes.
Ó dà bẹ́ẹ̀ sì jẹ́wọ́ lẹ́rọ̀. Ẹ̀yin ńkọ́? Ta ló kọ́ ẹ̀yin bọ́n ṣe ń wé gèlè?
Normally náà ni, but a kọ́ lọ́wọ́ mọ́mì wa.
Mọ́mì.
Táwọn náà bá ti ń wé gèlè, a máa máa fojú sí i.
Gèlè títí ọ̀dọ̀ tí yín ti ẹ̀jọ̀ tí mọ́mì. Ẹ rọra wé ṣe bí mọ́mì ṣe máa ń wé. Mọ́mì rí, mọ́mì rí o, ṣùgbọ́n mo mọ̀ pé bí mọ́mì ṣe ń wé nìyẹn.
Yes.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin àlejò mi. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ mi. Àwọn aráalé wọ́n ti rí ojú yín tó ṣe ṣe rekete, wọ́n sì fẹ́ mọ̀ yín. Ẹ wá bá ń dárúkọ tiyín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Moyege Adébáyọ̀.
Moyege Adébáyọ̀. Kí ni Moyege Adébáyọ̀? Kíláàsì wo ni Moyege Adébáyọ̀ wà jẹ́?
Mo wà ní ilé ìwé gíga kejì, that's SS2.
Eh? SS2. Bẹ́ẹ̀ ṣe rí ṣíngíní. Ah, mo rò bí ẹ fẹ́ sọ pé ilé ìwé gíga o, ẹ̀kọ́ kejì o, JSS2 o, Ọlọ́run ò ní jẹ́ rírọ̀ ẹ̀. Ẹ ti dé SS2.
Àmín o, Jésù.
Ọmọ ọdún mélòó ni yín?
Mo jẹ́ ọmọ ọdún 13.
Ọmọ ọdún 13.
Yes ma.
Ẹ sì wà ní SS2. Ha, mo ń padà bọ̀. Mọ́ mi ò jàre. Àwọn aráalé ti rí ojú tiyín náà, wọ́n sì fẹ́ mọ̀ yín. Ẹ wá bá ń kí wọn. Ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ kú lé o, gbogbo lé. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Wọ́n dáhùn. Ètò wa ni o. Ètò wa ni. Àjọṣe ni. Ó yá, ẹ bá ń dárúkọ yín fún àwọn aráalé. Wọ́n fẹ́ mọ̀.
Orúkọ mi ni Mo Precious Adébáyọ̀.
Mo Precious Adébáyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ní Moyege.
Yes ma.
Ẹ̀yin, kíláàsì wo lẹ̀yin wà náà jà?
Mo wà ní ilé ìwé gíga kẹta. That's SS3.
Kẹta. SS3.
Bẹ́ẹ̀ni ma.
Ẹ̀yin náà tó ọmọ ọdún mélòó?
Ọmọ ọdún 14.
14. Ṣé mo gbà ẹ tẹ̀ jókòó tẹ̀ tún wọ àǹkóò? Èmi ṣe bí ìbejì ni yín ni. Ṣùgbọ́n mo ti wá rí pé ẹ̀ ì ṣe ìbejì. Àǹtí mi tó jókòó síbi àwọn wọ́n kàn wọ́n yájú díẹ̀. Àwọn fẹ́ fi ìwà jọ, wọ́n fẹ́ fi ìwà jọ, ṣé ká sọ? Ká mọ̀ sọ. Ọmọ ọdún, ẹ̀yin wà ní ọdún 14.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà ní ọmọ ọdún 14. Ẹ sì wà ní ilé ìwé gíga ẹ̀kọ́ kẹta SS3.
Bẹ́ẹ̀ni.
Ó sì ẹ̀ díẹ̀ díẹ̀ ń gbìyànjú sẹ́gbẹ̀ẹ́ kan. Mo fẹ́ sọ pé ètò ẹ̀kọ́ yín ó yá díẹ̀, ó yá díẹ̀ bákan bákan. Á mú ẹnu padà lọ sí ibi ètò ẹ̀kọ́ yín. Mo mọ̀ rí àwọn nǹkan tẹ́ ẹ gbé sí orí chair tẹ́ ẹ jọ wá nígbà tẹ́ ẹ fẹ́ jókòó, ní tí ẹ mọ̀ bí wọ́n jọ, ṣé ẹ mọ̀ ń fi àwọn kíní wọn, ṣé ẹ mọ̀ ń fi wọ́n ṣe é ni àbí bó ni àwọn kíní méjì tẹ́ ẹ tẹ́ sórí chair fún mi yìí, báwo ni wọ́n ṣe jẹ́? Ẹ bá ń ṣe, ẹ bá ń ṣàlàyé, ẹ ṣàlàyé. Ẹ̀yin, ẹ ṣàlàyé.
Wọ́n jẹ́ nǹkan tá a máa ń play, a máa ń play ẹ̀.
Ẹ ń fọ́n, Ẹ máa ń fọ́n bí fèrè.
Bẹ́ẹ̀ni. Rárá, a kì í fọ́n o.
Ẹ ń play ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a máa ń play ẹ̀ ni.
Ẹ máa ń play ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà èèyàn bá ń ta jìtá, àbí?
Bẹ́ẹ̀ni. Kò ń ṣe bí èèyàn bá ń ta jìtá, a máa ń fi kíní, a máa ń fi strike òun, kò ń ṣe bí ti gìtá.
Ó dáa. Kì í ṣe bí ti jìtá. Ẹ gbọ́ sí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni ma.
Àǹtí Mo Precious.
Bẹ́ẹ̀ni.
Ẹ dúró ná, orúkọ tí yín gan, èbó àti ṣẹ́yìn lẹ sọra yín ní Mo Precious? Ṣé Precious ni? Bá mi sọ yín.
Rárá, rárá. Orúkọ mi ni Mo Precious. Mo ṣe iyebíye lójú Olúwa.
Ẹni bẹ́ẹ̀ bá kú máa sọ pé mo ṣe iyebíye, ẹ kú mọ̀ jẹ́ mo ṣe iyebíye. Èwo ni èbó àti Àwọn bá mi yín ní bá sọ yàn.
Mo Precious.
Ẹ̀hẹn. Ṣé bẹ́ẹ̀ ni tí arábìnrin Moyege ń sọ nípa kíní tẹ̀ jókòó tì?
Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni ma.
Orúkọ wo lẹ máa ń pè? Orúkọ wo ló ń jẹ́?
Violin.
Violin.
Violin ni. Àti bow pẹ̀lú bow ẹ̀.
Àti
Bow.
Bow.
Yes, orúkọ tá a máa ń pè kíní ni.
Àbí boo ni?
Bow. Ní èdè Gẹ̀ẹ́sì nìyẹn o. Bow.
Ó dáa. Kí èmi tó tẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan kan, nítorí mo ṣà ń wo kíní òun, ó dàbí ìgbà tí n rí rí, ṣùgbọ́n mo mọ orúkọ tí wọ́n máa ń pè. Wọ́n máa ń pè ní violin, ohun èlò orin, ohun èlò orin oní ìka mẹ́rin àbí báwo lẹ ṣe ń sọ, onílà mẹ́rin. Ẹ bá ń fi orin náà, Ẹ bá ń fi kí àwọn ará ilé kú kalẹ̀, kú jókòó, ẹ bá ń fi kíní hàn, ẹ bá ń fi kí àwọn ará ilé kú kalẹ̀. Orin kékeré kan ní kí ẹ sáré kọ.
A kò máa sáré kọ We just want to say, Bàbá o, ẹ ṣé. We just want to say, Bàbá o, ẹ ṣé.
Ó yẹ ẹ sáré kọ, ẹ sáré kọ ká fi gbọ́. Ó ga, bàbá o, ẹ ṣé, ẹ bá ń tẹ́ wọn, ẹ bá ń tẹ́ wọn bẹ́ẹ̀ ṣe tẹ́ wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe, ẹ̀hẹn, ẹ jẹ́ àwọn náà jókòó. Wọ́n ti sọ̀rọ̀, àwọn gan náà ti sọ̀rọ̀, wọ́n sọ sókè. Àǹtí mi Moyege, báwo lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní play violin?
Bá ṣe bẹ̀rẹ̀ sí play violin ni, ó ti di bí ọdún 4 sẹ́yìn. Bàbá wa gba olùkọ́ fún wa tó ń kọ́ wa bá ṣe play. Àwa tí a dẹ̀ ti mọ music tẹ́lẹ̀ because bàbá wa jẹ́ a music person. So àwa tá ti mọ music tẹ́lẹ̀, ó jẹ́ ká yára sí, ó jẹ́ ká yára sí mímọ̀ ẹ̀.
Ẹ ti mọ music tẹ́lẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé ẹ ti mọ music tẹ́lẹ̀? Kí làwọn nǹkan tí ẹ̀ ń ṣe nípa music tẹ́lẹ̀?
A máa ń play piano tó jẹ́
Ẹ mọ piano, dùrù. Ẹ mọ dùrù tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Moyege, ta, Mo Precious, ta ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní play violin nínú ẹ̀yin méjèèjì?
A bẹ̀rẹ̀ sí ń kọ́ ní ìgbà kan náà, bẹ́ẹ̀ ni.
The same time, Nígbà kan náà.
Yes, same time.
Ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ wá rí nínú violin tẹ́ fi bẹ̀rẹ̀ sí ní kọ́, ẹ̀yin méjèèjì?
Violin kò jẹ́ instrument tó wà popular tó máa ń lò bẹ́ẹ̀ yẹn ní Nàìjíríà. So a mú violin kó ba lè unique nínú country tá wà.
Ẹ mú violin, kì í dẹ̀ ṣe pé bóyá wọ́n fipá mú yín nílé ìwé pé kí ẹ máa.
Rárá, kò tí ẹ ń ṣe àti ilé ìwé láti kọ́.
Kò ń ṣe àti ilé ìwé lẹ ti kọ́.
Bó ti ṣe sọ tẹ́lẹ̀, daddy wa wọ́n jẹ́ instrumentalist. Wọ́n dẹ̀ mọ music gan, so látọ̀dọ̀ wọn.
Ṣé daddy yín máa ń kọrin ni?
Yeah, wọ́n máa ń kọrin.
Olórin ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Olórin ẹ̀mí. Ẹ̀yin wá ní kí ẹ mú ẹyọ kan lára kíní daddy, àbí daddy ló force yín pé ẹ gbọ́dọ̀ mọ violin o?
Rárá.
Rárá.
No.
Ó ga jù lórí ètò lénìí. Àwọn ọ̀dọ́mọdé akíkanjú tí mo gbà lálejò lénìí, wọ́n ń ṣe takuntakun. Wọ́n sì máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa. Ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn ká lè fi ẹsẹ̀ rajó. Nígbà tí n bá fi padà dé, èmi àti àwọn ọ̀dọ́mọdé akíkanjú mi, àwa kan lọ agbami ètò ní pẹrẹu. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ, Èdìdí Ìfẹ́. Ó dá mi lójú pé àwọn ọmọ eléyìí tá jọ ń sọ̀rọ̀, ẹ̀yin sì ti ń mú ẹyọ kan tàbí méjì lára wọn, nítorí pé èmi gan mò ń mú lára wọn. Kì í ṣe pé àkọ́ ń sọ̀rọ̀ nìkan. Àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ń ṣe takuntakun, ẹ ti mọ̀ pé àwọn náà lè máa ń sábà rí pẹ̀lú mi ní irú ọjọ́ báyìí, àyájọ́ ọjọ́ ìní. Ẹ̀yin àlejò mi, ẹ kú kalẹ̀ jàre.
Ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́ gan. Ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú mi lénìí? Ẹ̀yin kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó díẹ̀, à ń sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní fọn, ṣe sì ní bẹ̀rẹ̀ sí ní tẹ, ṣé ẹ̀ ń tẹ̀ ni? Ẹ̀hẹn, bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ violin, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ̀, tẹ̀ ń ṣe
À ń tẹ̀, à ń fà á.
Ẹ ń fà, okay,
À ń tẹ̀, à ń fà á.
A ṣáà ṣe gbogbo ẹ̀.
Èmi àti yín kọ́ la jọ ń play violin, ṣé ẹ̀ ń fà á ni? Bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní fà á, ẹ tún ń tẹ̀ náà.
Gbogbo ẹ̀. Yes.
Olódùmarè ó máa bá mi tì síwájú. Ẹ wá sọ pé ó ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn violin?
Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ tí yín.
Ó ti tó ọdún 4.
Ó ti tó ọdún 4 tẹ̀ tí ń fọn.
Yeah.
Láti bí ọdún 4 báyìí nísìn tẹ̀ tí ń fà violin. Ẹ̀hẹn. Ṣé jẹ́ n kọjú sí Mo Precious?
Bẹ́ẹ̀ni ma.
Violin yìí àti ẹ̀kọ́ yín, ẹ̀yin sọ pé ẹ wà ní ilé ìwé gíga èyí tó gbẹ̀yìn pátápátá.
Kẹta.
Ṣé violin yìí kò wá máa dínà yín láti kàwé láwọn àsìkò tó bá yẹ kí ẹ kàwé?
Rárá ma. There's time for everything bí òyìnbó ṣe sọ.
Àwọn olóyìnbó sọ bẹ́ẹ̀.
So ìgbà ìwé tá bá máa kàwé ó wà lọ́tọ̀. Ìgbà tí music instrument ìyẹn náà wà lọ́tọ̀.
Máa kà.
Kò yẹ ká jẹ́ kí ti music kó disturb ti career wa educational wise.
Okay. Ó túmọ̀ sí pé tí ẹ bá ti fẹ́ kọjú sí ìwé, ẹ kọjú sí.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá dẹ̀ tuntun fẹ́ ṣe rehearsal àbí nǹkan, ẹ tún gbé.
A ṣe yẹn.
Mo yege. Violin tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní fọn yìí, ṣé ẹ ti máa ń jáde bí àwọn èèyàn tí máa ń fìwé pè yín pé kí ẹ wá fọn, kí ẹ wá fa violin fún àwọn láwọn ṣọ́ọ̀ṣì àwọn?
Yes, violin ni wọ́n máa ń invite wa sí different places. A ti lọ radio station rí, a máa ń lọ fún concert, birthdays, so many other things, wedding ceremony, so many other things. But a kì í lọ fún burial.
Okay. Kí ló dé tẹ́ kí n lọ fún burial? Ní fa violin bẹ́ẹ̀. Àwọn tí wọ́n máa ń pè yín yìí, tí wọ́n máa ń pè yín pé kí ẹ wá ṣe, báwo ni wọ́n ṣe máa ń fìwé pè yín? Ṣé, báwo ni wọ́n ṣe ń mọ̀ yín tó fi máa pè yín?
Ó lè jẹ́ through social media. Ó tún lè jẹ́ through bàbá wa ló máa ń pè wá.
Orí bàá mi yìí yóò sàmọ̀ wú ni níbi wọ́n bá wà. Torí látàárọ̀ tẹ́ ẹ ti ń sọ̀rọ̀, n tí gbọ́ kẹ́nìkan sọ pé, mummy wa o, mummy wa o. Ah, mummy, ẹ má bínú o. Ẹ̀hẹn, ẹ mọ sọ̀rọ̀ yín sọ. Àǹtí Moyege. Okay, ẹ̀yin ni ó lè jẹ́ through. Ṣé àwọn ọ̀nà míì tún wà tó fi máa ń rí yín, tó fi máa ń pè yín?
Bẹ́ẹ̀ni, àwọn ọ̀nà míì tún wà. Irú tó bá invite wa sí show kan, through ibẹ̀ yẹn, tá bá impress wọn, tó bá rí bá ṣe ṣe, wọ́n tún lè contact wa. Then ìyẹn náà á tún lead sí ìmíì.
Another one.
Bẹ́ẹ̀ni.
Ó tó, ṣé, tí ẹ ṣe wá máa ń lọ ṣe show káàkiri, ṣé ní, bóyá ẹ ní bí band tí ẹ máa ń kó lọ, àbí ẹ̀yin nìkan náà lẹ jọ máa ń, ẹ̀yin méjì nìkan náà lẹ máa ń lọ?
Àwa méjì sì ni lead, àwa à ń train àwọn other children. So àwọn náà máa lè dàgbà, wọ́n dẹ̀ máa lè jẹ́ good instrumentalist.
Ẹ̀ ń train, ẹ ti mọ violin yìí fọn débi tó yẹ pé ẹ lè train, ẹ ti ń train àwọn ọmọ kéékèèké ẹgbẹ́ yín.
Bẹ́ẹ̀ni ma.
Ṣé ó ti ní àwọn bíi mélòó kan tẹ́ ti train?
Yes.
Ṣé ó ti ní?
Ó ti ní.
Àwọn níbo ló, ṣé àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní fọn?
Yes, ó ti ní many tí a ti ń train. Like, 'cause
Ẹ dárúkọ díẹ̀.
bàbá wa wọ́n ní music class, like music school.
School.
Tí àwọn ọmọ ilé ìwé náà bí tàwa, wọ́n máa wá síbẹ̀.
Wọ́n máa ń wá.
So àwọn náà máa ń train wọn. Ó ti pọ̀ tá ti train.
Ó ti pọ̀. Ó ti pọ̀ tẹ́ ti train.
Tí wọ́n ti mọ violin náà play.
Ó ga jù.
Àti other instruments.
Ó ga. Mo yege, ó ti pọ̀ tá ti train. Tí ẹ̀ ń blush ni. Ó ti pọ̀ tá ti train. Orí mi sì ń wú, ń dìde jọ̀rọ̀jọ̀rọ̀. Nígbà tẹ ní àwọn daddy yín, wọ́n ní ilé music ní, Moyege, instrument wo lẹ̀yin tún máa ń play yàtọ̀ sí violin?
Piano.
Piano.
Clarinet.
Èwo ló ń pè ní clarinet?
Bí flute.
Bí flute, okay.
Yeah, bí flute yẹn.
Bí fèrè téèyàn máa ń fọn, ó dàbí fèrè.
Bẹ́ẹ̀ni. Yeah. A ní trumpet, saxophone.
Èwo lẹ ẹ tún fọn, Ẹ tún fọn trumpet náà, ẹ tún fọn saxophone náà, ẹ̀yin nìkan.
Yes.
Ẹ ṣe rí jẹ́ńjẹ́. Kí ló dé ẹ wá gbé saxophone dání kí ẹ fọ́n fún wa? Mo Precious, ẹ̀yin kọ́, àwọn ohun èlò orin wo, ìmí wo lẹ̀yin tún máa ń ṣe Lẹ́yìn violin?
Recorder.
Recorder.
Piano, clarinet, a máa ń lùlù náà, drum set.
Ah, ẹ tún ń lùlù? Ẹ tún ń lu drum set, ẹ̀yin nìkan tán?
Bẹ́ẹ̀ ni ma. Yes ma.
Èyí ṣé kí n ṣe pé gbòòsà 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 gbòòsà.
Ẹ ṣé ma.
Ó ga jù.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa bá mi fi ọgbọ́n kún ọgbọ́n yín, á máa bá mi fi òye kún òye yín. Nígbà tí ẹ ti wá tẹ̀ ń fọn violin yìí, Móyege, níbi ọdún mélòó kan sígbà yìí, kí ni àwọn èròǹgbà ẹ tó fẹ́ rí nípa violin yìí? Kí ni àwọn nǹkan tó wù ẹ́ tó ń wò pé níbi ọdún 3 sí 5 sísìn, kí ni o fẹ́ rí ra ẹ kó máa ṣe pẹ̀lú violin?
Nǹkan tó wù mí kí n máa ṣe pẹ̀lú violin ní bí ọdún 5 sísìn ni pé mo tún fẹ́ mọ̀ ọ́ sí ju bí mo ṣe mọ̀ ọ́ lọ. Kí n máa play ẹ̀ káàkiri kí gbogbo ayé tún gbọ́ sí.
Mo pàtẹ́wọ́ fún Móyege o. Ọlọ́run á sì ṣe bẹ́ẹ̀. Mo Precious, ìwọ ńkọ́?
Èmi mi lè dúró fún ọdún 5. Bí like as soon as possible kí Ọlọ́run kó gbé ibi tàwa yìí kó sún wa lọ sókè, ká wà ní national level dé international. Although àwọn CDs wa wọ́n ti wà ní outside country bí abroad, but mo tún fẹ́ ká lọ sókè sí national level, outside country, kó máa pè wá Ghana o, abroad, American, South African, other countries like that.
Other countries, Ọlọ́run á ṣe nírọ̀rùn. Kíláàsì ẹ̀yin náà wà ní SS2. Kíláàsì wo, ṣé art class lẹ wà àbí science class?
Art.
Art ni. Ẹ̀yin ńkọ́?
Art lèmi náà wà.
Art lẹ́yìn náà wà.
Bẹ́ẹ̀ni.
Ìwé wo ló wù yín? Kọ́ọ̀sì wo ló wù yín kí ẹ lọ ṣe ní yunifásítì tẹ́ bá ti ní admission, tẹ́ bá ti kúrò ní secondary school? Kọ́ọ̀sì wo ni ìwọ fẹ́ ṣe?
Education ni mo fẹ́ study.
Education.
Yes.
Kí ló dé?
Because I saw my parents, mo rí àwọn òbí mi bí role model mi. And mo fẹ́ràn kí n máa kọ́ àwọn èèyàn.
Ẹ tí ẹ fẹ́ràn kí ẹ mọ̀ tójọ́. Ẹ̀yin ńkọ́ o jàre?
Law ni mo fẹ́ read.
Law.
I study law. Bẹ́ẹ̀ni ma.
Ah, kí ló dé? Kí lẹ rí inú ẹ̀?
Yes, because at this level tá wà yìí, a jẹ́ advocate fún girl child, àwọn ọmọbìnrin. So tí n bá jẹ́ lawyer, a lè advance stage tí mo wà and I'll be able to stand for girl child. Like, ẹ mọ̀ ní àwọn society kan, wọ́n sì máa ń maltreat obìnrin, wọ́n ní jẹ́ kó lọ sí school pé iṣẹ́ wọn ni kó gbálẹ̀, kó ṣiṣẹ́ ilé, kó dáná. So tí n bá read law, tí n bá jẹ́ lawyer, màá lè advance level yẹn kó tún lọ sókè sí.
Ìgbà tí ẹ̀ ń ṣe àfihàn ara yín, ẹ sọ fún mi wípé ẹ máa ń ṣe agbẹnusọ fún àwọn ọmọ obìnrin.
Òun náà ni mo ti sọ yẹn.
Ẹ fi kún un. Ǹ bá ti mẹ́nu lọ síbẹ̀, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe agbẹnusọ fún àwọn ọmọbìnrin? Ṣé ẹ̀yin méjèèjì àbí ìwọ nìkan?
Àwọn méjèèjì bí about last 3 years. Ní ẹ mọ̀ Girl Child Day, ó jẹ́ October 23 or 22. Ọjọ́ Sunday. Last week Sunday ó jẹ́ October 22, but torí lockdown yẹn la ṣe ṣe dáadáa. But ní last 3 years, local government wa wọ́n máa ń pè wá fún Girl Child Day, International Girl Child Day. So a máa wá invited, a máa ń sọ speech fún wọn, then play instrument to encourage them and so many other things. Drama.
Kí ló motivate yín láti lọ máa ṣe advocate fún girl child? A máa bẹ̀rẹ̀ láti bẹ̀, a máa bẹ̀rẹ̀ láti bẹ̀. Ah, ọ̀rọ̀ sì ń gùn mí, ọ̀rọ̀ ń gùn mí, ọ̀rọ̀ ń gùn mí, ṣùgbọ́n àsìkò mi pàápàá ó ń sáré. Mo ń bọ̀, ẹ jẹ́ a dé òkè lọ́hùn-ún, ẹ jẹ́ a dé òkè lọ́hùn-ún. Nígbà tí màá bá fi padà dé, màá tẹ̀síwájú nínú àtótónu àti ìjíròrò tá à ń ṣe èmi àti àwọn ọ̀dọ́mọdé akínkanjú mi lórí ètò lẹ́nu. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ Lórí Kaftan Television Yorùbá tìyín pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ, Èdìdí Ìfẹ́. Àwọn gbajúgbajà ọ̀dọ́mọdé akínkanjú tí mò ń gbà lálejò, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n wà ń digbí. Ẹ̀yin ọmọ mi dà?
Àwa rèé o.
Àwa rèé.
Ẹ ṣe eré ẹ̀yin ọmọ mi dà rèé, ẹ ṣe rí àbí ẹ try, ẹ tẹ̀ try, ẹ dáhùn. Èyí dáhùn ní àwa rèé. Ẹ kú kalẹ̀.
Yes, ma.
Kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan, orin yín náà la lọ fi ẹsẹ̀ rajó síbẹ̀. Mo rí yín tẹ̀ ń fọn fèrè báyìí, tẹ̀ ń ṣe fáńfàń fáńfàń fáńfàń. Ìgbà wo lẹ ṣe orin òun náà?
A ṣe ní July.
July lẹ ṣe.
Yeah.
July náà ọdún tá a wà yìí ló jáde.
Rárá, ó ti di last year ńsìn.
Ó ti di last year sìn. Àwọn tí wọ́n bá yín kópa àbí báwo tẹ̀ ni gbogbo ẹ̀ ṣe bẹ̀rẹ̀ kó tó di pé ẹ lọ ya orin tá a lọ wò nígbà tá a lọ fi ẹsẹ̀ rajó yìí?
A ti kọ́kọ́ ní orin kan ní last 3 years. Ìyẹn nígbà tá a ṣì kéré nìyẹn. Title yẹn ni Pèmí Síre. Then after then a wá ṣe audio kẹ́ tó wá ká tó wá ṣe lè Delight. Delight ní title eléyìí tẹ́.
Delight lélẹ̀ tá a wò yìí.
Bẹ́ẹ̀ ni ma. Praise medley. So àwọn most people tó take tó wà níbẹ̀ ni àwọn ọmọ tá à ń kọ́ yẹn and then àwọn choirs and other
tó bá yín kópa. Pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló wà nínú orin náà. Ẹ báwo wá ní àtìgbà tẹ́ ti ṣe àwo yẹn síta, báwo ni àwọn èèyàn ṣe ń bá yín tẹ́wọ́ gbà káàkiri?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ń rà á, a ní àwọn ẹni tó ń bá wa advertise ẹ̀. Bàbá wa náà wọ́n lè bá wa advertise ẹ̀.
Ẹ dákọ̀ bàbá yín, béèyàn bá ń ṣe nǹkan káàkiri pé ó ń ṣe àbí bò ní? Torí mo rí pẹ́rù tí ń bẹ̀ láti wá sọ pé bàbá wa, ó rí pé mummy àná mi ti bá délé lé.
Mummy wa náà wọ́n máa ń bá wa advertise ẹ̀ àti some other people.
Ó dáa. À ń sọ̀rọ̀ nípa girl child advocate kó tó di pé a lọ fi ẹsẹ̀ rajó lẹ́ẹ̀kan. Mo sì ń béèrè pé báwo lẹ ṣe bára yín nídìí ká máa sọ̀rọ̀ nípa ọmọ obìnrin. Ẹ ní wọ́n máa ń pè yín káàkiri láti wá ṣe àtótónu nípa ọmọ obìnrin. Ẹ kí ló ṣe ṣẹlẹ̀, kí ló dé tó fi jẹ́ ẹ̀yin náà máa ń pè? Ẹ sọ ìdí fún mi. Mo Precious.
Aside from the fact pé ní àwọn areas kan, àwọn girl child, wọ́n kì í treat wọn dáadáa ní educationally and some other areas. Ní family wa, obìnrin nìkan ni wá. So ìyẹn náà tún enhance.
Mo ń sọ bẹ́ẹ̀ náà pé mo fẹ́ béèrè bí a sì gbọ́dọ̀ máa ka ọmọ fún ọlọ́mọ, nítorí pé mo rí i pé láróńdó mi kékeré kan sì tún tẹ̀lé yín wọnú ilé agodo yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Obìnrin sì ni àwọn náà. Ẹ yẹ ẹ máa nìṣó ńlẹ̀ pé obìnrin, nítorí pé ó jẹ́ obìnrin ni àwọn ọmọ tí daddy yín bí ni wọ́n ṣe máa ń pè yín kẹ́ wá máa sọ̀rọ̀ nípa ọmọbìnrin.
Yes, obìnrin ní gbogbo fún. Bẹ́ẹ̀ni.
Ẹ ta ló wá train ẹ̀yin nípa láti máa sọ̀rọ̀ nípa ọmọbìnrin?
Ẹ mọ̀, nǹkan tó ń lọ nìyẹn. So ìyẹn la máa ní understanding lé lórí. And then daddy wa náà wọ́n wà of help torí obìnrin ní gbogbo wa, and then wọ́n treat wa ní the right way pé a special, that even without pé a jẹ́ obìnrin or ọkùnrin, the best way tó yẹ ká wà treated.
Nítorí ọmọkùnrin mi gan ò lè fọn violin, ọmọkùnrin mi gan ò lè tẹ keyboard, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ tó eléyìí tí ń ṣe bí ọkùnrin. Ee, ó dáa, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀kọ́ rèé fún gbogbo àwa òbí tá a wà nílé. Ẹ jẹ́ n yá ẹyọ kan lára ọ̀rọ̀ Mo Precious àti Mo Yege lénìí tó jẹ́ ọmọbìnrin náà ni Ọlọ́run yọ̀ǹda fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì wọ́n á sì bẹ̀rẹ̀ sí ní bímọ, wọ́n á mọ̀ bí á ní à, mò ń wọ́kùnrin ni, mò ń wọ́kùnrin ni, ẹ ti bí dórí ẹlẹ́ẹ̀kẹfà, ẹ máa bí wọ́n lẹ̀. Obìnrin míì á ṣekú para ẹ̀ nítorí pé mò ń wá Ọkùnrin ni, mò ń wọ́kùnrin ni. Kò sí tí ọmọkùnrin ṣe tí ọmọbìnrin ò lè ṣe. Ẹ rí àwọn ọ̀dọ́mọdé akínkanjú tèmi lórí ètò lénìí pé ọmọbìnrin ni wọ́n, ṣùgbọ́n wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀yin àlejò mi, ẹ kú kalẹ̀, àti ṣàtótónu díẹ̀ fáwọn aráalé. Mo sì ti sọ pé ẹ̀yin fúnra yín ẹ sì tún máa kọrin fún wa lórí ètò lénìí tá a mọ̀ jó. Ṣùgbọ́n mo sọ lẹ́ẹ̀kan pé mo mú láróńdó, ẹ mú láróńdó kan wá.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé kí lorúkọ ẹ̀?
Momore lorúkọ ẹ̀.
Momore. Ó sì wà nínú ilé agodo, Momore Adébáyọ̀.
Momore Adébáyọ̀. Yes.
Momore Adébáyọ̀, ó sì mọ̀ bọ̀, kó wá darapọ̀ mọ́ wa bá a ti wà nínú ilé agodo. Kí ìwọ náà wá bá àwọn àǹtí rẹ, kó wá bá wọn fọ̀. Ah, ẹ wojú Momore mi, ojú rẹ̀ sì gún régé. Ẹ ó yá kí àwọn ará ilé kí wọn.
Orúkọ mi ni Momore Olúwa Adébáyọ̀.
Momore Olúwa Adébáyọ̀. Mo sáà rí pé ẹ sáà ń sínjú sí mi ní àtàárọ̀, sì ń rẹ́rìn músẹ́. Sẹ́yìn náà ẹ mọ̀ fa ohun èlò orin onílà mẹ́rin ni? Ṣé ẹ mọ̀ ń fà ni?
Yes ma, mo máa ń fà.
Ẹ mọ̀ fà?
Bẹ́ẹ̀ni mà.
Ẹ lè fà dáadáa?
Yes ma.
Ṣé ẹ kọrin kan fún mi? Ó yá, gbogbo yín lẹ́jọ́ kọ́. Kó má sì jẹ́ Momore nìkan torí àwọn Moyege àti Mo Precious wọn mú ẹ dání látàárọ̀. Tí ìbá ti pé bó ṣe ń ṣẹ́jú sí mo ní ẹ jẹ́ kí Momore náà kó kí àwọn ará ilé. Ó yá, ẹ bá mi, ẹ jẹ́ Momore àti ẹ̀yin náà. Ó yá, ká sáré fi orin kan.
A máa play Àfọpẹ́ fọ́lọ́run.
Ẹ yá, ẹ play ẹ, ẹ play ẹ. Mọ́ mi. Àmín. Kí ló tẹ̀yin ò fa àmín?
Àmín.
Tó fi jẹ́ Moyege nìkan, Moyege nìkan ni mo pàtẹ́wọ́ fún nítorí òun ló fà á tán. Ah ah. Moríre, sẹ́yìn náà tún lè fà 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 fà. Ṣé ẹ̀yin náà ẹ mọ̀ ń play violin?
Bẹ́ẹ̀ni mà, mo máa ń fà á.
Dáadáa.
Bẹ́ẹ̀ni mà.
Àwọn instrument, àwọn ohun èlò orin míì wo ni Moríre tún lè lò láti fi kọrin?
Mo lè play keyboard, violin, flute.
Ah ah, ẹ̀yin nìkan tán. Ìpele kíláàsì wo ni Momore wà ní tiẹ̀?
Mo wà ní ilé ẹ̀kọ́ mẹ́fà.
Ah, ilé ẹ̀kọ́ mẹ́fà ni Moríre wà. Primary 6, àbí?
Primary 5.
Primary 5, márùn-ún nìyẹn. Márùn-ún. Ẹ gbìyànjú. Ọmọ ọdún mélòó ni yín?
Ọmọ 9 years old ni mí.
Ga. Ẹ wo, àsìkò gbà mí láàyè. Ẹ ti rí àwọn ọ̀dọ́mọdé akíkanjú. Mo sì ń sọ pé mò ń ṣe sàdánkátà fún bàá mi, àwọn àlejò mi lénìí nítorí pé nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ẹ ti rí pé àwọn bàá mi wọ́n ń ṣe iṣẹ́ takuntakun. Ipá ò ní pín yín o láṣẹ Ọlọ́run. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́ láti máa ti àwọn ọmọ yìí síwájú àti síwájú sí i. Kó tó wá di pé ẹ máa dágbére pátápátá, a fẹ́ jó. Ẹ bá wa fi ìlù, ẹ sọ, ẹ fi violin ká fi kọ orin méjì ká fi yin Ọlọ́run ní ìṣẹ́jú kan. Ó yá, ó yá, ó yá, ní ìṣẹ́jú kan.
Orin tá a fi jó ni o. Orin tá a fi jó ni, ijó ń gbọ̀n mí, ijó ń gbọ̀n mí. Oya, oya, oya.
You are a great God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are big, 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 big. Large, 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 large. You are great, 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 great. You are a great God.
Ó yẹ ẹ̀kọ́ tiwantiwa o.
Large, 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 large. You are great, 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 great. You are a great God.
Ó yẹ kọrin Yorùbá kan. Oya, oya, ọpẹ́ sà. Ah, ah, ijó ẹ̀dá. Gbọ̀pẹ́ gbọ̀pẹ́. Àtàbàtúbú Ẹlẹ́dùmarè gbọpẹ́ wa. Aha. Gbọpẹ́ sà. Ẹ́ ẹ́ ǹjẹ́ ẹ́. Ẹ wọ ẹ má ti kọ gbogbo ẹ̀ tán. Àwọn aráalé wọn mọ̀ tẹ̀lé yín. Ẹ sọ, ẹ bá ń sọ Facebook yín àti Instagram. Gbogbo àwọn tó ń wò yín tí wọ́n sì fẹ́ wá wo àwọn iṣẹ́ yín lórí Facebook, lórí Instagram. Ta ni kí n tiẹ̀ sọ pé kó sọ? Ó yá, Mo Precious, bá mi sọ ibi tí àwọn aráalé ti lè bá yín pàdé.
Lórí Facebook, Royal Damsels.
Royal Damsels.
Àní Mo Precious Adébáyọ̀ and then Adékúnlé Adébáyọ̀. So tẹ́ bá dé sí Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ìwọ ní Mo Precious. Ẹ̀yin kan sẹ́yìn náà wà lórí Facebook? Rárá. Ó dáa.
Àti Adékúnlé Adébáyọ̀.
Instagram ńkọ́?
KBs.
K KBs.
Bs. Bẹ́ẹ̀ni.
Ẹ spell ẹ̀, spell ẹ̀.
Kaybis.
Kaybis náà lẹ ti máa rí àwọn akíkanjú ọ̀dọ́mọdé tèmi tí a jọ ṣètò lénìí. Ẹ ṣeun gan ni mo dúpẹ́. Ọ̀rọ̀ ṣèpọ̀ tí màá bá yín sọ. Ṣé tí n bá tún ní kẹ́ ẹ bá mi padà wá sórí ètò, ṣé ẹ máa wá dáhùn báyìí?
Bẹ́ẹ̀ni mà.
Mo mà ní ẹ̀bùn tí mo fẹ́ fún yín. Mo rí i pé ẹ pé mẹ́ta kí ẹ mo yege má lọ sọ pé mọ́mí kò fún èmi náà ní ẹ̀bùn. Óyá, kí kálukú gba tiẹ̀ láti ilé-iṣẹ́ Prima Sugar tí wọ́n ń ṣe ṣúgà oní pélébé pélébé. Ẹ lè dí sẹ́rù lọ ilé ìwé, ẹ lè fi ṣe gbogbo nǹkan. Ẹ gbà kẹ́ ẹ bá mi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ ṣé mà.
Ẹ ṣé mà o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ company Prima Sugar.
Ilé-iṣẹ́ Prima Sugar. Ó ga jù, ó ga jù. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á sọ pé tí eegun ẹni tó bá jóore, orí á yá atọ́kùn ẹ̀. Orí mi ó sì ń wú, ń dìde bí àwọn ọmọ ìbọn tí ń ṣe takuntakun. Ẹ o, mo ti ń dágbére náà nìyẹn. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo yín tẹ́ dúró tì wá tí àjọṣe tó tẹ̀ ní gbogbo yín la kí. Ẹ ṣeun gan ni. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi lórí ìkànnì Kaftan Television Yorùbá. Òun náà la wà. Ẹ lọ tẹ̀lé wa lórí gbogbo handles wa pátápátá, Kaftan TV Yorùbá. Tó bá sì jẹ́ èmi náà lè fẹ́ bá sọ̀rọ̀, Àtọ̀nàbàjò Ọláwálé lórí gbogbo social media mi. Nígbà tó bá fi máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, kí n tó fi eré àtayọ̀ pàdé yín ní àkọ́tún ètò àwọn ọ̀dọ́mọdé akíkanjú. Òwúrọ̀ ọ̀la náà látún pàdé pẹ̀lú ayọ̀. Ó dàbọ̀, ire o.